A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Ọmọ Yorùbá, ẹ̀kọ́ tí ń fojú múmu hàn o. Ọ̀rọ̀ tí ń bẹ́yìn yọ o, ó ti ń kọjá bá ṣe ń rò ó. Nǹkan méjì péré ni mo mú wá lọ́sàn-án yìí. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, wàhálà tí wọ́n tún dá sílẹ̀ ńsìn. Ẹlẹ́kejì ni ọ̀rọ̀ àwọn ṣó yẹ kó ya wèrè. Tẹ́ bá rántí pa sọ fún yín gbà yẹn, a ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń dákẹ́ in silence, she's dying in silence, tí mi dẹ̀ rò pé ó jẹ́ kí ọmọlúàbí kankan ṣe wú ẹ̀. Tá bá rò pé òótọ́ ní nǹkan, tá bá tẹ̀lé, kò burú jù. Tá bá padà rí pé irọ́ ni kinní yìí, mi ò rò pé ó burú jù o. Tá bá wá sọ síta o, at the end of the day, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí wá padà lahùn báyìí? Ah, kábíyèsí Elédùmarè! Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí wá padà lahùn? Ṣé bàbá à ń sọ láti jọjọ́ yìí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ń yọ bọ́rọ́, ó ń yọ bọ́rọ́, ó ń yọ bọ́rọ́. Téèyàn bá sún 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 sún, tó bá kàn ògiri, ó gbọ́dọ̀, ó kò tiẹ̀ sọgbọ́n bóyá fẹ́ ṣe, ó máa yíjú padà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí wá yíjú padà sí ìyá Onítìrí báyìí o? Kódẹ̀ tó dé stage yìí làwa ti ń sọ. Àwọn àgbàlagbà olórí pípé kan, wọ́n kọ́kọ́ pé tó yẹ kó ya wèrè, wọ́n ní wá tó yẹ kó rí bẹ́ẹ̀, ọ̀nà tó ń tọ̀ yìí, ọ̀nà tó máa fi parun ní o. Ó ní irọ́ ni, kò sí kankan, irọ́ ló ń pa, wọ́n ń bàyà Onítìrí jẹ́ ni, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Ah, mo wo sí yẹ kó ya wèrè báyìí, mo mérí pé ah, ajá tó bá máa gbọ́ fèrè ọlọ́dẹ, kájá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ láéláé. Ẹ má tẹ̀ bínú pé mi ìdárúkọ mi kí n tó bẹ̀rẹ̀. Ẹ̀yin ìyá àti bàbá mi ti mọ̀, ẹ ti mọ̀ láti ilẹ̀. Èmi náà ni ọmọ yín, Williams Olúwatósìn, aka Mass Burial for all the bad leaders, aka Alógúnmáṣekà. Òdùdúwà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Bí mo ṣe ń sọ lọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti padà láwọn. Kódà voice note wà. Tẹ bá gbọ́ voice note yẹn, ẹ̀yin fún ara yín gan, tó bá gbébọn fẹ́ lòmíì, á fẹ́ lè yìn ìlú fóònù tó fi ń wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá gbé igi fẹ́ lòmíì, á fẹ́ lè là mọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lórí. Torí pé kí ni? Torí pé everybody máa wà disappointed pé àá, ṣebí àwọn ará bíi ti pariwo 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 pariwo, wádùú time tó jẹ́ ká waste ká máa tẹ̀lé ìyá yìí. But ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ń wò pé tóun bá sáré sọ̀rọ̀, òun máa lose follower. Tóun bá sọ̀rọ̀, àjọ tó ń dá fóun, òun ò ní rí gbà mọ́. Kìyẹn gbà àwọn owó tó ń fún pé wọ́n lè máa fún mọ́. Nígbà míì wà, ó dáa kíyàn reject owó. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Wo gbogbo owó tó wá ń gbà látijọ́ yìí nísìnyìí, kí ló fi ṣe? Pátápátá ẹ̀, wàá kọ́lé, wàá ra mọ́tò, fine. Ṣùgbọ́n ó ti gbàgbé pé bí mọ́tò ṣe wà yẹn, káwọn kan wà tó jẹ́ pé pósí ló máa ń pe mọ́tò. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, tó bá ra àwọn ọmọ gbòòrò míì, wọn ló ti ra pósí tuntun, ó ẹsẹ̀ já pósí míì ni. Wọ́n parọ́, pósí ni. Torí pé kí ni? Any slight mistake tí wọ́n bá ń drive lọ́wọ́, tí ó bá sí ìrànlọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, ikú ni. Any slight mistake kiri gbà, tọ́lọ́run bá dá sí, ikú ni. Ká wá torí àwọn agolo, ká torí pósí, ká torí abẹ́bòjì, ká máa tan millions of ọmọ Yorùbá nítorí pé a fẹ́ bara wa jẹ́ lọ́dọ̀ ìyá ẹyọ kan ṣoṣo. Nǹkan tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe nísìn, ó jẹ́ kó ti ṣe tipẹ́tipẹ́. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ pé mo bóyá Onítìrí jà? Àwa ti sọ fún yín tipẹ́tipẹ́ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àtìyá Onítìrí, àárín wọn ti bàjẹ́.
Program yẹn wà lórí YouTube channel mi yìí, Masbi TV, ó wà bẹ́ẹ̀. Níjọ́ tí mo jáde, tí mo ṣe program yẹn, tí mo sọ síta, a lot of people ń pè mí pé àṣẹ ẹ kó rí bẹ́ẹ̀, ò lè ṣe bẹ́ẹ̀, kí n gbàgbé ẹ̀ póun àtìyá yẹn ò lè jà. Now ó ti wá fẹnu ara ẹ̀ sọ. Ẹ máa gbọ́ voice note yẹn, kò ṣẹnu mi lẹ́ máa ti gbọ́. Nígbà tẹ́mi jáde tí mo sọ wípé ìyá Onítìrí máa ti fún ṣe yẹ kó rí bẹ́ẹ̀ red card, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ gbà mí gbọ́, ẹ ń sọ pé unverified information là ń gbé jáde. Ìgbà tí mo sọ fún yín pé ìyá Onítìrí ń bó ti use and dump ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kẹfí pé bóyá rọ́là ń pa kọ̀ọ̀rọ̀ tí wá padà sọ́ra ẹ̀ báyìí. Kí ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fi cover up ńgbà yẹn? Ó ní ẹ kọ́ wò ó, ìyá Onítìrí ò lé òun. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun wò ó pé brother àwọn ìjìnlẹ̀ pé kọ́ máa gbé ìyá Onítìrí wá ṣe program. Tó bá ti gbé wọn wá ṣe program, níjọ́ tó bá ti ní show, òun máa béèrè link lọ́wọ́ wọn, pé níjọ́ tó bá dé wùn ún, póun ò ní gbé. Ó ti gbàgbé pé òun sọ wípé níjọ́ kan ìyá Onítìrí fẹ́ ṣe program pẹ̀lú òun, wọ́n wá bẹ̀ òun pé kó jẹ́ kí jìnlẹ̀ ṣe, póun á wò pé kò ní mí nìyà, kíní kò kí ẹ tún máa sọ yẹn fóun, kíní kan kìnìkan ẹgbẹ́ kan àwo kan. Ó wá make statement ńbẹ̀ yẹn, ó wá ní ìdí tóun ò ṣe gbé program yẹn ní pé torí copyright. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin èèyàn wa? Ó parọ́ ńjọ́ yẹn, ó ní torí copyright lòun ò ṣe gbé program tó lọ sí lọ́dọ̀ ìjìnlẹ̀, pé torí copyright stuff. Àwa kan tá a mọ bó ṣe ń lọ, apanumọ́, torí pàwà ti sọ tiwa. Tó bá wá wọ̀n èèyàn kẹ́ gbọ́, tó bá wùn yín kẹ́ má gbọ́. Àwa ò kì í ṣọ̀tá ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa kò fẹ́ jẹ́ kó sòtítọ́ ọ̀rọ̀. Gbogbo ability tó ń lò sọ́nà tí ò dáa yẹn, kó wá lò síbi tó tọ́, kó má torí owó. Ṣé ìtẹ̀rí mi, ṣé mo jọ ẹni tẹ́bí ń pa? Mi ò ní, mi ì sì yó. Téèyàn bá fún mi, màá gbà á bọ̀ mí, nítorí pé káwọn èèyàn lè fún mi ní nǹkan, tàbí kí n torí pé nǹkan tí màá jẹ, kí wá bá nǹkan tí màá jẹ jẹ́. Ọlọ́run ní jẹ́ kí n ṣerú ẹ̀ láyé tí mo wà yìí. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Mo sì máa play voice note yẹn o. Mi expect láyé yìí pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lè sọ̀rọ̀ báyìí sí ìyá Onítìrí, torí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ máa ń gbé ìyá Onítìrí bí Ọlọ́run ni. Kò lẹ́sí pé ó ń gbé bí Ọlọ́run náà, but torí pé bó ṣe ń ṣe ìyá yẹn gẹ̀gẹ̀gẹ̀, kó mọ̀ pé àwọn múgù tó ń tẹ̀lé ìyá yẹn, ẹ̀wọ̀n á lẹ super sticker, ẹ̀wọ̀n á lẹ stars, ẹ̀wọ̀n á ṣe transfer, wọ́n á ṣe gbogbo ẹ̀ sáwọn. Òun àti Jẹ̀lílì ọmọ Fúlàní gọ̀ngàn kọ́ wájọ́ ń ṣe àpapín. Gbogbo nǹkan yìí làwárí ta fẹ́ la ojú ẹ̀yin èèyàn, but tẹ́ bìlí tí ọdún kojú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń là, ṣùgbọ́n ẹ̀yin kan wà tẹ́ ń believe pé bóyá akórìíra tó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ṣé òun fún ara ẹ̀ wá fẹnu ara ẹ̀ sọ báyìí? Ǹjẹ́ kó wá fẹnu ara ẹ̀ sọ? At the end of the day, ó padà fẹnu ẹ̀ sọ, torí pé bá a ti kọ́ bẹ́ẹ̀ náà ni ó rí. Tẹ́bádé rántí, ẹ̀yìn èèyàn wa, kò sẹ́ni tó kórìíra ìyá Onítìrí nínú gbogbo wa. Ìgbà tí ìyá Onítìrí dé, ogun alágbà tọwọ́ tẹsẹ̀, but ìgbà tá a dẹ̀ wá padà, tá a farabalẹ̀, tá a investigate, tá a rí pólóṣèlú ló ràn ìyá ìwá sáàárín wa, kí la ṣe? A pariwo síta, a pariwo síta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá kọ̀ọ̀kan, ẹ̀ ń rí wa nírí ẹni tó kórìíra ìyá Onítìrí. Ẹgbà tẹ́lómi tiẹ̀ máa sọ̀rọ̀, ó ní torí jóbìnrin ni, wọn ò fẹ́ jẹ́ kí obìnrin lead wọn ni. Ṣé ńgbà tó tí Onítìrí wá bá wa tó ń sunkún káàkiri pé kọ́mọlúkà mú òun wá bá wa, tọmọlúkà mú wá bá wa, tó ń sunkún kiri, tó ń kúnlẹ̀ sóṣooṣù, Ìgbà yẹn báyìí, tó bá bá wa ṣe meeting báyìí, ẹ sà, ẹ̀yin ìyá wa, ẹ̀yin brother mi, ẹ̀yin kinní kan, ẹ̀yin èèyàn wa ní gbogbo ìgbà yẹn. Ṣé ìyá Onítìrí kì í ṣe obìnrin? Ṣọ́kùnrin nígbà tó kọ́kọ́ mu dé, tó ní ká máa sign fake petition, 5 million petition. Ah, Dúpẹ́ Onítìrí, gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá máa jẹ́ níyà. Kí n tẹ̀ tó tẹ̀síwájú, kẹ́ kí n play voice note yẹn kẹ́ gbọ́, kó má dà bí n pẹ́jọ́ ló kàn ń rò látàárọ̀ bí ọ̀sán yìí. Màá play ṣe máa gbọ́. Ẹ máa gbọ́ sùn. Mo gbọ́ voice note yẹn, ẹ̀rín wàláì, ẹ̀rín dẹ̀ ń pa mí. Mo wá ń wò pé, ah ah, ṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ìyá Onítìrí báyìí? Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Kẹjá àjọ gbọ́ bóyá tí mi dẹ̀ ń gbọ́ double ni. Ah, àwọn àgbà bọ̀, wọ́n ní ojú ló ń kán, ojú ló ń kán bòjì òun bọ̀ ń bẹ̀. Wọ́n ní ẹni tó gbẹ́ kòtò ọ̀tá kó má gbẹ́ jìn jù. Tí ẹ máa fẹ́ gbẹ́ kòtò ọ̀tá ẹ̀, kó má gbẹ́ kó jìn jù, torí tí ara ilé ẹni bá kó síbẹ̀ tàbí tọmọ ẹni bá kó síbẹ̀, ká lè yọ síta. Ọlọ́run gan sọ, ó lóun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, ìrònúpìwàdà lòun fẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú tó ṣe yìí, tó bá ready àti cooperate, tó ready àti sòtítọ́, káwa ọmọ Yorùbá máa dáríjì ẹ̀, torí pé a máa assume, a mọ̀ pé nítorí owó tó ń rí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n máa assume pé ó yá, kìfẹ́ àní jù ni. Ó normal. Gbogbo àwọn sister mi, Lady K, Ọmọlúkà, Bàbá Èkìtì, gbogbo wọn náà ni wọ́n ti wà pẹ̀lú ìyá Onítìrí rí. Ìgbà tí wọ́n dẹ̀ rí pé ìyá yìí, igbó ló ń wá àwọn ọmọ Yorùbá lọ, kí ló ṣe? Wọ́n ṣe about turn. Ìwọ náà lè ṣe about turn, you can do it, provided tó ti mọ̀ pé tí wọ́n fún ara ẹ ti fojú ara ẹ rí pé ìyá yóò níbi kankan tó ń kó wa lọ. Mo fọlọ́run búra fún ẹ, kò sí ẹni tó máa bẹ́ẹ̀ fa anything. Kó dalẹ̀, ó dalẹ̀, ó kúrò ní irọ́, ó bọ́ sí ìdí, kó padà sí ìdí òótọ́ ni. Ẹ jẹ́ n play ẹ̀ kí a gbọ́.
Respect tó bẹ́ẹ̀ ni mi ṣe ní respect. Mi ò mo lẹ́kọ̀ọ́ mi respect tó bẹ́ẹ̀ ni mi ṣe ní respect. Mi ò mo lẹ́kọ̀ọ́ mi sì tún lẹ́kọ̀ọ́. Mo lẹ́kọ̀ọ́ sọ́dọ̀ àwọn tó yẹ kí n lẹ́kọ̀ọ́. Àwọn tó bá deserve kí n ní ẹ̀kọ́ fún, màá ní ẹ̀kọ́ fún wọn. Ṣùgbọ́n àwọn tí ò bá yẹ kí n ní ẹ̀kọ́ fún, mi ò ní ẹ̀kọ́ rárá. Mi ì ní ẹ̀kọ́ kankan.
Ṣé gbọ́?
Bí mo ṣe dá wọn ni mo ṣe dúró yìí.
Ṣé ń gbọ́?
Mi ń sọ́mọ gidi.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ, mi kọ́ra mi lé o, mi
Ta ló ń bá wí? Ẹ bá ẹ ẹ tí gbọ́ kankan. Ṣé ń gbọ́? Talent tó ń bá wí bẹ̀ yẹn, òun ò lẹ́kọ̀ọ́ kankan, kò wọ́n sọmọ gidi kankan. Kí ni? Ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Ní àgbà kankan ní kankan bá àgbà kan gbé mi jókòó síbi kankan, mo ti sọ bá tó fẹ́ sọ. Ṣùgbọ́n instead of tí màá fi lọ kọjú.
Àwọn àgbààgbà ò pè wọ́n jókòó. Nǹkan tí ikú yìí ṣe gangan la fẹ́ mọ̀. Wọ́n ṣe fún wọn tí wọ́n fi ń ṣọ̀tẹ̀, òun la fẹ́ mọ̀.
Instead of wọ́n fi lọ gbé ẹni lẹ́ni ẹni tí ò ṣe no. Wọ́n fọwọ́ mú wọn, mo yọ̀ǹda. Mo yọ̀ǹda.
Ṣé ń gbọ́? Kọ́ fọwọ́ mú màmá wọn, òun yọ̀ǹda. Ṣé èèyàn máa ń yọ̀ǹda òótọ́? Ẹ di point yẹn mú.
Wọ́n ṣe fún wọn tí wọ́n fi ń ṣọ̀tẹ̀, òun la fẹ́ mọ̀.
Instead of wọ́n fi lọ gbé ẹni lẹ́ni ẹni tí ò ṣe no. Wọ́n fọwọ́ mú wọn, mo yọ̀ǹda. Mo yọ̀ǹda. Bó ṣe rí ni mo yọ̀ǹda wọn, mo yọ̀ǹda mọ́ fún wọn. Ẹ fọwọ́ mú wọn mọ́ yín.
Òun yọ̀ǹda màmá fún wọn, kọ́ fọwọ́ mú màmá yín. Ẹ fọwọ́ mú màmá yín, kò ń ṣe fọwọ́ mú màmá wa o. Ẹ fọwọ́ mú màmá yín.
Mo yọ̀ǹda màmá yín, ẹ fọwọ́ mú màmá yín.
Bọ̀ instead of máa èmi yẹn yàgbẹ́ sága, mẹ́ ń ṣe báwọn kan bá yàgbẹ́ sága. Tí n bá bá kúrò bí kan, mi ò ní láti yàgbẹ́ sága tó kúrò bẹ́ẹ̀, mi ò ní láti balẹ̀ jẹ́. Ẹ fọwọ́ mú ọmọ yín.
Ó ń pòwe fún màmá pé màmá onídàá àti yàgbẹ́ sága kó tó kúrò lọ́dọ̀ òun. Ṣe bá sọ fún pé ìyá yìí máa lù ẹ́, ó máa jù ẹ́ lẹ̀. Ìyá tó yẹ pé ìwà ò lè fílẹ̀, ìwà ò lè fílẹ̀. Ẹja gbọ́n tọ́kì tó sọ̀rọ̀.
Ọmọ yín, mo yọ̀ǹda mọ̀mọ́ yín fẹ́ni lẹ́ni ẹni tí ò ṣe no. Wọ́n fọwọ́ mú mọ̀, mo yọ̀ǹda, mo yọ̀ǹda, bó ṣe rí ni mo yọ̀ǹda, mo yọ̀ǹda mọ̀mọ́ fún wọn. Ẹ fọwọ́ mú mọ̀mọ́ yín. Bọ̀ instead of máa èmi yẹn yàgbẹ́ sága, mẹ́ ń ṣe báwọn kan bá yàgbẹ́ sága.
Àṣàmọ̀.
Tí n bá bá kúrò bí kan, mi ò ní láti yàgbẹ́ sága tó kúrò bẹ́ẹ̀, mi ò ní láti balẹ̀ jẹ́. Ẹ fọwọ́ mú mọ̀mọ́ yín, mo yọ̀ǹda mọ̀mọ́ yín fún yín. Instead of àwọn riffraff, àwọn tani, àwọn tani, àwọn riffraff.
Ṣé ń gbọ́?
Fundraising, tẹ bá rántí, èmi ni mo pè ń gbà yẹn jẹ́ pé ó fẹ́ dìjà tí mo sọ pé kò ní charisma. Ọ̀rọ̀ àgbà tó o bá ṣe láàárọ̀, á ṣe lálẹ́. The guy is a snitch. Mi ò gbàdúrà nǹkan burúkú fún Tọ́kì. Ibi tó wà yẹn, ó yẹ kó máa jẹ kebab tí tá máa fi gba ìbẹ̀rẹ̀ Yorùbá Nation. Kebab ló yẹ kó máa jẹ, because ìmà tó ti dé, mi ò lè parọ́ fún yín, ìmà tó ti dé ló ti dáwọ́ rú, ló dẹ̀ ti bà gbogbo kìíní jẹ́.
Wọ́n kọ́ ni ẹ lọ, wọ́n tì ní ló wá tẹ̀ tó lè tì sí ìjìnlẹ̀, wọ́n á ti jìnlẹ̀ sí òye.
No, I'm saying the reality.
Àwọn tó ń pọ̀ lẹ́yìn, àwọn tó ń
Wọ́n ìmá ìjọ sọ̀rọ̀ ìjọ tí wọ́n ń pè wọlé yẹn. Ìjọ yẹn máa yí lọ́ sọ̀rọ̀ tó wá jẹ́ báwọn èèyàn sọ̀rọ̀.
Ilé tẹ̀ ń sọ̀rọ̀ bí wípé àbá ìṣe kàwé ni? Ẹ sọ̀rọ̀ kọ̀ọ̀kan jàre, stupid people.
Ọ̀rọ̀ àgbà tó bá ṣe láàárọ̀, á ṣe lálẹ́.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ media tí èmi bá forí gbárí.
Exactly, because ìmà tí ìjìnlẹ̀ tó jẹ́
Tí èmi bá forí gbárí. Fún èmi sẹ́, ẹ̀yin lẹ bí tí
tó jẹ́ babies lọ́wọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Òun ni media tí kò jẹ́ everybody rí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tá a ṣe occupation, tá a ṣe reclaim, ta ló gbé, ta ló ń dúró 24 hours? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kọ́ ni? So ìjìnlẹ̀ tó dé tó kàn sọ̀rọ̀ kwẹ́kwẹ́, ẹ mọ̀ níjọ́ yẹn, mo bínú sí tí mo sọ pé kò ní charisma. Òun náà ní snitch ni, ọkùnrin tó dàbí snitch, ẹ mọ̀ pé ọkùnrin jagunjagun, ọkùnrin tó ń dà nǹkan rú, tó ń ṣe, tó ń tẹjọ́ káàkiri dáná ti máa Torí ẹ̀ yíyà òṣì tó dé pamọ́ tí wọ́n ní kó lọ jẹ̀wà ẹ̀, ṣé àwọn yẹn ṣé wọ́n jẹ̀bi ń sìn?
Ìjìnlẹ̀ ọkùnrin jákujàku. Àwọn olòṣì. Ṣé ń gbọ́rọ̀?
Àwọn bá bíjì.
Ṣé gbọ́ o? Àwọn tó ní kọ́ lọ kí jìnlẹ̀ lọ ṣẹ̀wọ̀n, ṣé wọ́n jẹ̀bi? Ṣe é pé màá yẹn mẹ́rin tó ní kọ́ lọ ṣẹ̀wọ̀n? À ń sọ fún yín pé àwọn ara wọn ló ń ṣe ra wọn. Odùfà kan ọ̀wọ́n ríṣogbè, ó ní àwọn ara wọn ní ṣe ra wọn, àwọn ara wọn ló ń ránra wọn lẹ́wọ̀n, àwọn ara wọn ló ń fọlọ́pàá ṣẹ̀tì ra wọn, àwọn ara wọn ọmọ tó fúnra wọn lógùn jẹ, àwọn ara wọn ló ń bara wọn jẹ́ lọ́wọ́ ara wọn. Ọ̀wọ́n ríṣogbè bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ̀bi náà táwọn bá bí jẹ. Ọkùnrin tó bá lè dúró déédéé, ọkùnrin tó bá lè tó ń tẹnu bọlẹ̀ bí wèrè, bí aṣíwí káàkiri, kò ń ṣọkùnrin o. So ráwọn eléyìí, màmá, èmi pa láṣẹ ni kí mummy wa, màmá mú wà sórí media yìí.
Ṣé ń gbọ́ wèrè?
Àfẹ́ ìjìnlẹ̀ pé kó máa transfer lórí media yìí, àfẹ́ mọ́. No, jíjẹ mi lè sọ yẹn, because if they want things to go to
Kí ló dé tó kọ́ tiẹ̀?
Fundraising, tẹ bá rántí, fundraising, tẹ bá rántí, èmi ni mo pè ń gbà yẹn jẹ́ pé ó fẹ́ dì.
Gbé wọn lọ́wọ́.
Àti lè mi sọ yẹn, opinion ti Ìjìnlẹ̀ ò sí lé.
Ìdílé wọn padà jù.
No, ẹ wò ó jẹ́ pé mo bá káwọn èèyàn dá sí.
Ìgbà tí ò sí lè ẹ̀ṣẹ̀ ṣé kò
Everything ó wà smoothly, everything wà smoothly.
Ṣé ń gbọ́?
And then ìmà tó dé ṣe lọ sí dẹ́ni torí pé ìmà tó dé
Ó lè ní ló dé.
Ẹ bá wo.
Lórí ẹ̀ ìyẹn sá asọkùnrin kò yẹ kó máa ṣe jákujàku bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kó rí format brain orí ẹ̀.
Máa pa wọ́n bẹ̀ ló jẹ́ kó ojú wọn máa ló jẹ́ kó máa wò wọ́n bẹ́ẹ̀ tó fẹ́ kù wọ́n jẹ́ tó bá dé mi tí ì dé.
Ẹ mọ̀ ẹ mọ̀ pé nítọ́ ẹ mọ̀ Ẹ mọ̀ pé exactly, ẹ mọ̀ pé Turkey, búrẹ́dì náà jẹ jù.
Èmi mọ̀ kan tí wọ́n ti tó ti sọ lọ́wọ́ tó ti wà. Mi
Tí búrẹ́dì bá dẹ̀ ti pọ̀ jù, ó máa ń di ọpọlọ orí èèyàn ni. Tí búrẹ́dì bá ti pọ̀ jù àti kebab tó bá ti pọ̀ jù, orí èèyàn, wọ́n máa ń di brain orí èèyàn ni. So problem tó wà bẹ́ẹ̀. So in order to make this thing go smoothly, màmá láti ẹ láti jókòó meeting ẹ̀ just say internal stuff.
Ẹ̀yin orí máa gbé mi kọlu mọ̀ onímọ̀.
Ẹ fúnra yín lọ́rọ̀ sọjà ẹ̀yin olùlòsì.
Mídíà wọ́n ṣe tí wọ́n rí ṣe wọ́n rógùn ẹ̀ ṣe. Wọ́n rí ògùn ẹ̀ ṣe. Ẹ̀yin kékeré lẹ́gbẹ́ mi kọlu mọ̀ yẹn. Ẹ̀yin ìṣe tí wọ̀pọ̀wọ̀pọ̀. Gbogbo wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀. Gbogbo yín ẹ̀rọ 1,000. Yes, mo wò ó. Ẹ̀rọ gbogbo yín ẹ̀rọ 1,000. Ẹ̀rọ 1,000. Ẹ̀rọ ẹ̀rọ tí ajá gbogbo ọdún ní fàájì ní fún èmi ọjọ́ kan. Ìyá
Ó ti ní màá ti wo tí àǹtí mi ṣe kò ní bẹ́ẹ̀ máa ti wo TV wá wáyé tí wọ́n fi pẹ́ lẹ́wọ̀n.
1.8 ló wà lọ́jọ́ tí ó ti. Àáfàá ṣe program lánàá, 800 èèyàn ló wò.
Àbí ẹ̀ lè fi ẹ̀ lè máa fún ní àfa. Àfa nímọ̀. Ìsárájì gbogbo àwọn tó wà bẹ̀, wọ́n nímọ̀, wọ́n ní làákàyè, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ lè fi compare tó sọ̀rọ̀ bí asín kwẹ́kwẹ́kwẹ́ bí asín. Ẹni wọ́n dẹ̀ sọ̀rọ̀ bí asín, èké burúkú wà lórí wọn, ọgbọ́n burúkú kwẹ́kwẹ́kwẹ́. Ẹ lè máa fi máa compare àfa pẹ̀lú. No, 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 no. Ẹ lè máa compare, the difference is clear. Òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ wo ẹ níjọ́ ní fundraising nígbà tí mo bèrè ọ̀rọ̀ yẹn, everybody tó ń pariwo, ah, wọ́n fẹ́ dà nǹkan, òun náà kọ́ ló ṣẹlẹ̀. Ẹ òun kọ́ ló ṣẹlẹ̀. Ẹ so ẹ máa take it easy ni. So ẹ máa ra pàtì ẹ̀ tì sápá kan. Pẹ̀lú advice ti tèmi nìyẹn, káwa máa concentrate lórí nǹkan tá à ń ṣe.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀?
Ẹ mọ̀ pé everybody tó yẹ kó rí bẹ́ẹ̀ ni wọ́n ń wò. Èèyàn mélòó ló ń wò ó?
Ẹ kó sí
Brother mi, a gbọ́dọ̀ tẹ̀ sí wọn lójú kọ́ mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa.
Èèyàn mélòó ló ń wo sí ẹ kó rí bẹ́ẹ̀ ya yín fún ara ẹ̀?
Àmì ẹ ti dandan ká tẹ̀sí wọn lójú. Òun náà ni mo sọ. Ó ti dandan. Ìjọ ẹ̀ lèmi fi sọ pé èmi ó kéré o. Mo sọ fún màmá pé ẹ̀kọ́ ká padà sí ibi tá a wà tẹ́lẹ̀ tí gbogbo nǹkan wà sí.
Ṣé ń gbọ́?
Ibi tá a wà smoothly, nǹkan táwọn fẹ́ nìyẹn. Àsìkò ò lè wọlé, ẹlẹ́wọ̀n ò lè, ẹlẹ́wọ̀n ò tún lè dé sí tó máa kó máa pàṣẹ jákujàku.
Wọ́n tún pé ìjìnlẹ̀ lẹ́lẹ́wọ̀n. Ah! Olórí burúkú làwọn ará bí yìí o.
Kó lè lọ smoothly, mọ́ mi bọ̀ mú wà ìyànà sáà wọ́n láti jókòó kọ́ wò ó pé lágbájá kó tó ṣe òkú díẹ̀ káàtó. Let us go back bá ṣe ń ṣe tẹ́lẹ̀ tí gbogbo kíní tó ẹ̀wọ̀n
Ṣe ipá àwọn ará ẹ pé àwọn ará bíi Ṣe ipá àwọn olórí burúkú ará bíi wọn ò nífẹ̀ẹ́ ra wọn.
ẹ bá wò ó.
Ọlọ́run bá ń gbọ́, ìfẹ́ ojú lọ ní síra wọn, wọn ò nífẹ̀ẹ́ ra wọn rárá àti rárá ni. Ah! Ó ń pè jìnlẹ̀ lẹ́lẹ́wọ̀n ẹni tẹ́jọ́ ń ṣe. A ti sọ fún yín pàwọn ará bíi wọn ò nífẹ̀ẹ́ ra wọn, torí owó ló ṣe ń tẹ̀léra wọn. Àbí sọ máa nífẹ̀ẹ́ ra wọn, wọ́n á máa pè kọ́nu wọn lẹ́lẹ́wọ̀n. Mélòó náà wà táwọn sáìdì sí Sunday Igboho lọ bíire kápẹ́lẹ́ díkẹ́ ẹlẹ́wọ̀n? A lè pè wọ́n bẹ́ẹ̀ torí ìfẹ́ tó wà láàrin wa. Àti ẹ̀ní fẹ́ jẹ́ kó rántí pé wọ́n mú wọn rí, ṣùgbọ́n lórí burúkú yín, kò sífẹ̀ẹ́ láàrin yín, agídí lẹ fi ń bára yín ṣe. Ah, kábíyèsí Elédùmarè! Ah!
Ó sùn.
Ṣe pé ìyá onítìrí yóò sọ kankan? Ṣe pé òun torí pé ṣó ẹ kó rí bẹ́ẹ̀ ti serve òun ní breakfast ń tiẹ̀, ó rí pé ṣó ẹ kó rí bẹ́ẹ̀ fẹ́ jáṣẹ́ òun. Tẹ́ bá rántí, ẹ̀ rí pé ní last month tí ṣó ẹ kó rí bẹ́ẹ̀ gbé ìyá ẹ̀ wá last, ó ní màmá káwọn adélé tẹ́ tẹ́ ń sọ bó lọ́wà kàn pé òun wọn ṣe kankan pé òun mọ àwọn tó jáde lé. Bí ṣó ẹ kó rí bẹ́ẹ̀ ṣe súnmọ́ ìyá Onítìrí tó, tí ó bá mọ adé lé, ṣé kò yẹ kẹ́ mọ̀ pé kò sí kankan tó ń jáde lé nìyẹn? Kò sí kankan tó ń jẹ́ interim nìyẹn. Gbogbo wọn yẹn, kò sẹ́ni tó mọ̀ kankan tó ń jẹ́ interim. Ó ń fẹnu sọ interim fún wọn ni. 29 fẹ́ẹ̀ dé.
Díẹ̀ díẹ̀ díẹ̀, ó slow díẹ̀.
Countdown, today is 25, ó kúnjọ́ 4, 4 days to go. Ìyá Onítìrí, 4 days to go.
A fẹ́ rí magic tó fẹ́ ṣe ní May 29. A fẹ́ rí magic tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá o.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn tó dé, gbogbo ẹ̀ fásì ni àwọn òbí tá ń lọ.
Ṣé ń gbọ́? Tẹ́lẹ̀wọ̀n tó dé.
Àwọn ọmọ Jábèsì wọ́n ti wọlé, wọ́n fẹ́ bà gbogbo nǹkan jẹ́. So tọmọ Jábèsì bá dẹ̀ wọlé láti ọ̀pálá láti fi clear àwọn dànù, ká clear àwọn dànù, kí gbogbo nǹkan clear dànù. So ó tọrọ ni àbí ẹni tí lọ bí clear ká clear wèrè dànù, you understand?
Ṣé ń gbọ́?
Táwa clear wọn bí gutter, you understand? A lè rí fresh water, a lè move forward. Títí mi nìyẹn o.
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ ṣe gbọ́. So ẹ Tí ẹ má bínú.
Ṣé ń gbọ́rọ̀? Ẹni ẹlẹ́ni tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ ara yín, ṣe máa pè lẹ́lẹ́wọ̀n? Ẹ máa gbọ́.
Daddy mi, daddy mi, ẹ má dùn gbólóhùn yẹn, ẹ má dùn gbólóhùn yẹn kó kùn ṣe lára fún mi. Ẹ mọ iye oṣù tó ń tó sórí bàbá mi, ìjókòó wọn ṣiṣẹ́. Ẹ má wá jẹ́ kó di ìsín kó kùn wọn fẹ́ ṣiṣẹ́. Mo sọ ọmọ inú ọ̀ká ní ṣe púpọ̀ ká ni wọ́n fi ṣe.
Àwèrè máa ń pọ̀fọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi ti rí. That is what mo fi rárá. Okay, everything. Òun ló jẹ́ kí n sọ fún mọ̀mọ́ pé mọ̀mọ́, ẹ máa lọ sí orí ọ̀dọ̀ brother mi. Bí mo ṣe sọ fún wọn nìyẹn. Mo dẹ̀ tún pè òun gangan. Ó yẹ kó fúnra pé ah, torí kí n tó pè wọ́n, kí n tó pè ìjìnlẹ̀ gẹ́gẹ́gẹ́ fúnra rẹ̀, kí n kó tó di pé ọ̀rọ̀ yẹn wáyé, kí n tó lè force ẹ̀ sọ, mo ti gbọ́ wọ́n ti ń sọ káàkiri káàkiri pé àwọn ò fẹ́ kí káwọn ò fẹ́. Ah, voice note yẹn wà lẹ́ náà. Kí voice note yẹn tó jáde, wọ́n ti ń jà sí nínú group, nínú group tó ń ṣí.
Ṣé ń gbọ́?
Ìjìnlẹ̀ ti dé ìsìn, kí màmá máa padà sọ́dọ̀ ìjìnlẹ̀. N tó sọ nìyẹn. Yes, wọ́n ní ìjìnlẹ̀ ti dé ìsìn, kí màmá máa padà sọ́dọ̀ ìjìnlẹ̀, kó má wá sọ́dọ̀ tèmi mọ́. Orí ti gbé aṣiwèrè ti pápá, kó ti gbàgbé kíákíá. No wonder ẹni tó bá ń wà burúkú báyìí, tó bá fọwọ́ tó kó kan tó máa ń fi òsì dànù ni, torí orí dàbí ògùn lọ. No wonder wọ́n lè yàn fi ó fi ọwọ́ ọ̀tún ẹ̀kọ́ nǹkan tó fò sí jíjà. Nígbà tó yẹ pé ẹni tí ò ṣe ní ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó lórí ẹ rántí pé torí kí ni wọ́n fi ń bá ọmọbìnrin yìí jà kiri? Kí ló ta ni mo torí di ọ̀tá gbogbo àwọn tí ẹ̀mí àti wọn ò kí ń ṣe ọ̀tá? Ẹ ti gbàgbé, ìjìnlẹ̀ ti dé. Wọ́n ní kí màmá padà sọ́dọ̀ ìjìnlẹ̀. Mo dẹ̀ ti gbọ́, mo ka sínú mi sọ̀rọ̀ opportunity bí màmá ṣe wá tán ní àwọn fẹ́ kí ìjìnlẹ̀ wá, àwọn fẹ́ kí Grave of God wá, àwọn ò fẹ́, àwọn fẹ́ kí ó wá sórí program. Mo ló tẹ̀ ti dá. Mummy, ẹ tẹ̀ kan jẹ́ kí ìjìnlẹ̀ máa lọ sórí program yìí. Anytime tó máa ti fẹ́ ṣe program, kó máa send link. Ohun tó ń fẹ́ tẹ́lẹ̀ fún ara mi, mo act fast torí mo ti gbọ́, mo act fast ni kó máa lọ síbẹ̀. Tí màmá bá wá síbẹ̀, tí n bá fẹ́ gbé, máa gbé. Kí màmá tó débí, mo ti ń ṣe program 2020, mo ti ń ṣe program. Aṣọ aṣọ lèèyàn wòrán wò láṣọ ń bá mi. Kí màmá tó máa wá sórí program, mo ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí ń jẹ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Hello, kí màmá tó máa wá síbí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti wà ń bí? Mo ti wà ń bí kí màmá tó máa wá sórí bí. Kì í ṣe màmá tó fi build tèmi, kì í ṣe màmá mo fi build page mi, ṣùgbọ́n tẹ́ bá wá sọ pé màmá lè fẹ́ fi build page.
Ló fi build page. Ah, ó máa da kéèyàn kàwé o, wàláì. Illiteracy is a disease. Ó sọ pé ìyá Onítìrí kọ́ ló fi boost the page. Ẹbí ń pé èèyàn mélòó ló ń wò tẹ́lẹ̀? Èèyàn mélòó? Ẹ lọ wo ṣó tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti ṣe sẹ́yìn. Má parọ́, ìyá Onítìrí ló fi boost page ẹ. Kò sẹ́ni tó ń bẹ ìjà sí yẹn. Ìwọ náà sọ ń sìn, ó ní pé wọ́n jẹ́ kó sọ gbogbo àwọn tí wọ́n bẹ jà, wọ́n jẹ́ kó sọra ìdọ̀ta gbogbo wọn. So ìwọ náà mọ̀ pé kò sẹ́ni tó ṣẹ̀ ẹnu wa bọ̀, nítorí pé nǹkan tó máa jẹ kò jẹ́ kó gbọ́n, torí nǹkan tó fẹ́ fẹnu gbá, ó sọ gbogbo media dọ̀tá ẹ̀. Ó ti gbàgbé pé ilé ta bá fi tọ́mọ èyí ló máa ń wo ìkí. Inú mi dùn pé wọn náà pòwe kan, ó ní nǹkan téèyàn bá fi ọ̀nà ẹ̀rú kó jọ, gbogbo ẹ̀ ló máa padà dàrú. Now look at it, o ti lose ìyá Onítìrí nísìnyí torí pé ọ̀nà ẹ̀rú ló fi fàyà ẹ̀ sábẹ́, in the sense that gbogbo wa sọ pé ìyá yìí ó wá dá nǹkan rú ni, but torí pé wọ́n fẹ́ boost page ẹ, kó fẹ́ ṣe ń ṣe kínní, òun gbé wá Wá máa balẹ̀ Yorùbá jẹ́ mọ́. Àmọ́ nísìnyí báyìí, èmi lè sọ fún gbogbo ọmọ Yorùbá pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ìyá Onítìrí ló gbá game yẹn. Rọ́bìlì kàábà, ilẹ̀ ń gbọ́, Ògúnlákàyé ń gbọ́. Ìyá Onítìrí ló bá Heritage, ó bá Ìjìnlẹ̀ sọ̀rọ̀. Ẹ máa rí pé ẹ sì máa gbọ́ ẹ deep ẹ̀ nígbà tí ìyá Onítìrí bá padà rẹ̀ lòmíì tó better ju Ìjìnlẹ̀ lọ. Ẹ máa gbọ́ àṣírí yẹn lẹ́nu Ìjìnlẹ̀ ń pé màmá ló sọ pé òun lọ sọ́dọ̀ sí ẹ kó rí bẹ́ẹ̀ mọ́. That is the bí yẹn ṣe máa operate nìyẹn, use and dump. Inú mi náà dùn kó sọ pé òun act fast. Bí àwọn Onítìrí ṣe máa ń ṣe nìyẹn, use and dump ló máa ń lò fáwọn èèyàn. Tó bá ti lòyàn báyìí, tó bá ti rí pé òun ti lọ ẹni, kìyà yẹn máa ń sọ ẹni tó bá ń ba ṣe kó máa ń sọ di ọsàn ni. Tó bá ti sọ ẹ́ dọ̀sán, tó bá ti mú ẹ́ tán báyìí, tó fún ẹ tó sòmí mọ́, á sọ ẹ́ dànù, ká sọ ẹ́ dànù, á mú mi. Ó ti mu omi inú iṣó yẹ kó rí bẹ́ẹ̀ tán, ó ti fún gbogbo ẹ̀jẹ̀, gbogbo kíní tó wà nú ẹ̀, kó wá rí pé èpò lásán ló kù, kó gbé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ̀, kó rí páyé ṣó yẹ kó ya wèrè ti bàjẹ́. Ó rí pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lórúkọ tó dá mọ́lẹ̀ Yorùbá, kó rí pé òun ti lo gbogbo gbèsè ayé ẹ̀, pé èèyàn kankan ò wò mọ́. View mélòó ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní nísìn? Tó bá gbé ìyá Onítìrí wá, tipátipá ni wọ́n fi ń rí 300. Tí ó bá gbé ìyá Onítìrí wá, tipátipá ló máa fi ń rí 80 watching, 60 watching. Ojú àwọn èèyàn ti là. Educational show tá à ń ṣe everyday, it makes everybody to be wise, wise and wiser. Ojú àwọn èèyàn ńlá lójoojúmọ́, ojoojúmọ́ làwọn èèyàn wá ń rí nísìnyí pé ìyá Onítìrí, ẹni téèyàn rí tó méré ni. God so good. Ẹnu tó yẹ kó rí bẹ́ẹ̀ náà ló kó fi ń sọ gbogbo voice pé kébé mi mo ṣe voice note yìí, gbogbo ala mọ ohun tó yẹ kó rí bẹ́ẹ̀.
Di page yín, ẹ̀yin lẹ́ni mọ̀mọ́, ẹ máa fi build page mọ̀mọ́ di builder nìyẹn. Ọ̀tọ̀ níṣẹ́ Yorùbá.
Ẹ̀yin lẹ́ni màmá, ẹ máa fi màmá build page yín.
Bá ọ̀tọ̀ ní builder, mọ̀mọ́ lè máa ṣe gbogbo ẹ̀ pọ̀. Ẹ̀yin lẹ́ni mọ̀mọ́ yín.
Ẹ̀yin lẹ́ni màmá yín.
Ṣùgbọ́n èyí tẹ̀ fún màmá tẹ̀ máa fi orí pé torí pé mọ̀mọ́ fẹ́ wá sọ̀rọ̀ lórí program mi, tẹ̀ máa torí bẹ́ẹ̀ máa attack màá tó máa torí fún mọ̀mọ́ ní mọ̀mọ́ kò ṣẹ̀mí.
Kò sí màmá wọn mọ́.
Gbogbo ọ̀rọ̀ yín tí wọ́n sọ nínú group, gbogbo ọ̀rọ̀ mi tẹ́ ń sọ kiri, gbogbo ẹ̀ tó ń sọ fún mi, wọn mi ò rí bí tó bá.
Wọn yé sọ̀rọ̀ tiẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé wọ́n ṣépè fún ẹni àbí ṣé àǹgọ̀nà tó bẹ ẹjà, ṣé ó tún ti padà dé ni? Mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìkún pé wọ́n ní wọ́n lọ tọ́jú ẹ̀ náà. Ah ah. Àbí ṣé tó ń ṣe ìyá Onítìrí tí ń àfẹ́ tìwọ́ náà ni? Torí ìyá Onítìrí fúnra rẹ̀ náà, kójoojúmọ́ ló ń ṣe voice note tó ń gbé àwọn èèyàn ṣépè pé wọ́n ń bú òun, wọ́n ń ṣe gbá. Bí wọ́n bá ṣe dáadáa, bí ara kì yóò yá ẹ.
Tí màmá yẹn ti dárúkọ mi, wọ́n dárúkọ pé mọ̀mọ́ yìí ó sọ báyìí nípa ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí ibi téèyàn ò sí ẹlẹ́dẹ̀ẹ́ yóò wà bẹ́ẹ̀. Mi ń kọ́ lẹ́ni tí ò bá ṣẹ̀ mí, òun ní ìsàsí anybody ò fi lè rán mi. Ẹni tí ò bá ṣẹ̀ mí rọ́ọ̀lù. Gbogbo bó ṣe sọ lọ sọ́bọ̀, gbogbo ẹni mo gbọ́, wọn dárúkọ wọn pé mọ̀mọ́ sọ báyìí nípa ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Bó ṣe rí nìyí. Ṣùgbọ́n torí pé kó má bàa fẹ́ mi ìfẹ́ nǹkan tó máa mú mi lọ kọ lẹ́lẹ́lẹ́ni.
Ṣé ń gbọ́ wèrè? Wọn ò sọ pé màmá sọ báyìí, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn kan sọ báyìí. Ṣé kò jẹ́ kí wọ́n mọ̀ pé wọn ò ní fẹ́ sọ tí màmá sọ fún ẹ? Wọn ò ní fẹ́ sọ fún ẹ pé màmá ló ní kọ́dọ́gbọ́n dájá sí. Ah, ó mẹni tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí. Ṣó yẹ kó ya wèrè? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ah, ó ní ọpọlọ, ó mẹni tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí. Tó bá mẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni, ó ní máa sọ gbogbo nonsense tó ń sọ lẹ́nu yìí. Sẹ́ni tó ń ba tìyàn jẹ́ máa ń sọ pé òun lòun ń ba tìyàn jẹ́ ni? Game ló play. Ìwọ ti súyà Onítìrí nìyẹn. Ìyá Onítìrí ti rí pé ó ní súrà kankan mọ́, ó ti rí pé òun ti lò ẹ́, Ó wá fẹ́ dump ẹ, kò ní sọ pé máa lọ, ó máa à ó mà àwọn olóṣèlú ni wọ́n máa gbáyàn sí ẹni game ni wọ́n á gbà sí fún ẹ gbà. Ibi tó yẹ kí wọ́n ti lọ́pọlọ ní pé kí ló lè fà á tí jìlẹ̀ àfi sọ pé ẹ kí màmá má wà tọ̀dọ̀ ẹ mọ́? Kí ni màmá ròde bẹ́ẹ̀? Ó yẹ kó mọ̀ pé nǹkan tá a fún sínú fèrè ni fèrè ń fún síta. Go and get the sense. Lọ lọ́pọlọ. Go get sense. Go get the sense.
Ọmọ ẹ máa lọ síbi, ẹ lọ máa dúró síbẹ̀. Ìgbà tó wá rí pé opportunity ni ọmọ tí mo sọ pé ó sọ̀rọ̀, mọ̀mọ́ pè wọ́n lọ́gọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, bí màmá yẹn ṣe ń jẹ́ ìyá gbogbo wa tó, mọ̀mọ́ yẹn pè wọlé sórí program, wọ́n já ìdànù ọ̀rọ̀ yẹn, olórí burúkú ọmọ yẹn.
Ṣe rí i pé yàtọ̀ wà ń bẹ̀? Ǹgbà tó fẹ́ sọ̀rọ̀, ìyá kan tó pè wọlé lára àwọn ìyá tí wọ́n sì ń fún lówó tí wọ́n ti jọ, ó ní ìyá gbogbo wa, ṣùgbọ́n kò sọ pé ìyá Onítìrí ìyá gbogbo wa o, ìyá yín. Ṣé ẹ̀ ń rí àárín yẹn? Kẹ̀yìn tẹ́ wàá yóò mọ bó ṣe ń lọ behind the scene pọ̀.
Ìyẹn ní Ìjìnlẹ̀ wá gbé so torí pé opportunity pé mo ti ní kí màmá máa lọ sọ́dọ̀ ìjìnlẹ̀, ìyẹn ló wá gbé sẹ́nu ọ̀nà sẹ́mi kí n máa gbàṣẹ. Èmi mi ì lè gbàṣẹ lọ́wọ́ ìjìnlẹ̀ kí n tó lè ṣe anything.
Ṣé ń gbọ́?
Ìjìnlẹ̀ kéré sí mi, ó dín tí ó bì lóò sẹ́ni tí màá gba permission lọ́wọ́ ẹ̀ kí n tó ṣe anything nílé ayé tèmi wá. Kì í ṣe ìgbéraga, ó kéré sí mi, ó bí tí ó bì lóò.
A sọ fún yín pé A ti sọ fún gbogbo yín pé ipò ni gbogbo wọn ń lé, ipò àti owó ni gbogbo wọn ń lé.
Yes, sí ẹni tí màá
Olórí burúkú ni gbogbo wọn, wọn ò ní kankan ṣe nínú agitation. Kẹ́nìkan máa sọ pé nìkan kéré sóhun. Ah, did these people know what is called free movement for freedom? You guys don't know what is called a freedom. Tẹ́ bá mọ̀ nǹkan tó ń pè ní freedom ni, you will know that you got to do everything to get the freedom. You got to do everything to get your freedom. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní òmìnira, kéèyàn lómìnira ara ẹ̀, kó máa sọ pé o ò lè gba permission lọ́wọ́ ìjìnlẹ̀ kó tó wọnú group tàbí kó tó ṣe nǹkan nínú group. Tó bá yẹ pé òtítọ́ ni wọ́n ń ṣe nínú group yẹn, ṣé ò ní gba permission ni? Ìgbà tí wọn náà ti mọ̀ pé ọ̀bọ ń gbọ́bọ̀ gàn pẹ́, ó ti mọ̀ pé ẹjọ́ ń tọra yín ni, ó ti mọ̀ pé eré èdò ni, ó ti mọ̀ pé kò sí kankan bẹ́ẹ̀. You knew that. You knew that. That is why you don't care about Onítìrí Onígèlèrọ anymore. That's why you don't care about Dúpẹ́ Onígèlèrọ anymore. Dúpẹ́ Onídìbàmbà kò nídìí bẹ́ǹbẹ̀, the short devil.
Máa gba permission lọ́wọ́ ẹ̀ kí n tó lè ṣe anything.
Okay. Ṣé ń gbọ́ o?
Ó máa sọ wípé ọmọ tó gbé síbẹ̀ èmi ṣùgbọ́n pa bàtà pọ̀jọmọdọ́wọ́ etí anybody.
Ẹni ṣe gbọ́ statement yẹn? Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí everybody, kò sọ pé somebody. Ọmọ Yorùbá, àwa ń sọ fún yín pé àwọn ará bíi èṣù wọ́n ti túká. Ọlọ́run ò kí ń dúró níbi tí wọ́n bá wà. Ọlọ́run ò kí ń dúró níbi tó bá ti ń parọ́. Ẹ̀mí Ọlọ́run ò kí ń dúró níbi tó bá ti ń ṣe bí. Àjàntúkà ní tàgbà olúmọkú lórúkọ tá à ń pe fá. Ọ̀bẹ́gí lórúkọ tá à ń pè ìyá mi òṣòròǹgà. Káwọn apani má yọ̀dà, káwọn arógbáṣọ má kọlẹ̀, káwọn abánijà má fara kọni. Wọ́n á bá gbogbo yín jà, wọ́n á bá gbogbo ẹ̀yin tí ẹ ń dààmú struggle Yorùbá Nation yìí. Ewé ojú omi ò kí ń nísinmi, ojúmọ́ ò ní mọ́ kí ègé má mẹ̀jẹ̀. Kẹ̀yìn tẹ̀ ń dá ìrìn àjò yìí láàmú, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n máa mú yín so bí ẹran so. Àwíṣẹ́ àfọ̀ngbóhùn.
Nígbà wọn tá bẹ́ẹ̀ ni mo.
Sọ Ṣàngó apá bàtà pọ̀jọ̀wọ́jọ̀wọ́ etí bàbá lápá anybody.
Ó tún tẹ̀síwájú, Ṣàngó á pa bàbá ńlá kú bàbá everybody, àti Onítìrí o, àti Jìnlẹ̀ o, àti àfáà Fúlàní o, àti Wálé Àlì o, àti Black Goat. Òun fún ààrẹ ti wá ríran rí pé olórí burúkú set ní gbogbo àwọn àti ṣe kó rí bẹ́ẹ̀ fún ara ẹ̀. Ó ní Ṣàngó á pa bàtà ìyálákù ìyá everybody. Ẹ jẹ́ ká mọ̀ kọ́ tá à ń ṣe ní ibi tá a bá dé yìí. Ẹ rí i pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kò rán yàrá ìyá anybody. Ó ti rí pé Dúpẹ́ Onítìrí yóò já mọ́ nǹkan kan mọ́. Ó ti rí ìtọ́jẹ̀wà jẹ́ kó wá pàkíyèsí gbogbo ọmọ Yorùbá tó ti parọ́ fún. Ó wá ń lo agídí. Agídí ò dẹ̀ ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Agídí ò ṣe kọ̀rọ̀ tó wà lẹ́yìn òkè sọ̀rọ̀ agídí. Ọ̀rọ̀ tó jẹ́ ká fọgbọ́n yanjú ni, ọ̀rọ̀ tó gbọ́gbọ́n ni. A mọ̀ pé gbọ́gbọ́n, ṣùgbọ́n wàá jáde síta, wàá declare. Ẹ̀yin ọmọ Yorùbá, mi sí lẹ́yìn ìyá Onítìrí onígèlè rọmọ o. Irọ́ nìyá ìpa fún gbogbo wa o. Mi ò ní gbàgbọ́ nínú ìyá ìmọ̀ o. Wàá jáde síta, wàá declare, wàá make a disclaimer, wàá yára ẹ kúrò lára onígèlè rọ group. But o ò ṣe yẹn, o wá ń pẹ̀pẹ̀, òun pẹ̀pẹ̀, òun pẹ̀pẹ̀, òun dọ́gbọ́n ṣépè fún ìyá àti everybody wọn. Kò tí pé wọ́n lọ ń pa ọ́ ní ṣàpátàrà láǹsítọ́ àìtódò tọ́sí ní kọ̀ǹkọ̀ díjú àkèrè díjú. Tíyàn bá tó gbangba sùn lọ́yẹ́, èèyàn máa ń jáde tán ni. Èmi tí mo wò ṣùṣù, ah, ó mà ṣe o. Èmi, ah, kèmi ọmọ ògùn bí yìí, kèmi alógún máa ṣèkà, kèmi tó ń rí lé tí wọ́n tún rí lóko. Ah, èmi lèmi àwọn máa fẹ́ sọ̀rọ̀ síyàn tí màmá pẹ́pẹ́pẹ́. Ṣàngó á pa bàtà gbogbo yín, á pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Àtiwọ́ tó ń sọ̀rọ̀ yìí àti ìyá yóò ní ìyá yìí Onítìrí, bó tiẹ̀ jẹ́ kó ti kó lọ́dọ̀ ń kó tí lọ́gbọ́n yọra ẹ̀. Ṣàngó á pa bàtà gbogbo yín, káyé gbogbo yín ò ní dáa. Kó wá pẹ̀pẹ̀ sọ̀rọ̀, is it by force? Ìyá tó ẹ́ pọ̀ ti finish here already, you are now dying in silence. Kó wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ ni, kó wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ eégún tó jẹ́ pé sonú ẹ̀kú àmúmọ́ra ni. Bẹ́ẹ̀ ni, nonsense.
Mo sọ Ṣàngó apá bàtà pọ̀jọ̀wọ́jọ̀wọ́ etí bàbá lápá anybody.
Bàbá anybody, bàbá everybody. Ah.
Mi kọjá yèmí o, mo ti gbọ́ gbogbo ẹ̀ tẹ́lẹ̀, mo fi tẹ́ra ti mọ̀mọ́ yẹn sáfẹ́ sáfẹ́, mo fi tẹ́ra ti mọ̀mọ́ sí wọn.
Ṣé ń gbọ́? Ẹ̀rí pé ó ti ń bọ́rọ̀ bọ̀, òun tí ń gbọ́rọ̀ yẹn bọ̀ lòun ṣe fi ṣáì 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 ti màmá yẹn sí wọn. Òun tí ń gbọ́rọ̀ yẹn lòun ṣe fi ṣáì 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 ti màmá yẹn sí wọn, lòun ṣe act fast. Ẹ dúró náà. Ah, ah. Ṣé èèyàn máa ń fìtìjú kárùn ṣá? Mo fi Ọlọ́run búra fún yín, tí n bá ní ṣe kankan mọ́, ṣàpátàrà là ń sítọ́. Ẹ mú ẹ kì í kẹran bí òrè, ẹran bí òrè kọ́. Ah, ah. Tẹ́gùn tiwa bá ṣílé wà tílé títí tí eégún tiwa bá ṣílé wọ̀, bàbá kò sọ́nà ń bẹ̀ yẹn ni. Bàbá ẹgbà báyìí kò sọ́nà ń bẹ̀ yẹn ni. Ah, ah. Ṣé òun ọ̀yàn ní kẹ́ fi ọgbọ́n Yorùbá sínú òkùnkùn ni? Must you keep quiet? Must you die in silence? No. You got a life to live. Nonsense.
Bẹ́ẹ̀ ni mo sọ sáfẹ́ sáfẹ́, wọ́n ní sáfẹ́ sáfẹ́ ní àgbàlagbà máa fi ń sá fún màlúù.
Ṣé ń gbọ́?
Mo fi rárá ti mọ̀mọ́ sí wọn. Ẹ̀yìn lẹ́yìn lọ́dún mọ̀mọ́ yín promote page wọn.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n eré tí a
Style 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 lòun fi ti màmá wọn sí wọn, kọ́ lọ fi kọ́ máa lọ máa fi màmá wọn fi promote page wọn.
Kí la wá ń tọra wa fún? Kí ló wá dákẹ́ fún? Ó ti rí pé ìyá yìí, irọ́ ló ń pa. Pàápàá jùlọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti rí pé May 29 gbogbo ọmọ Yorùbá fún ìyá yìí dì, òun dẹ̀ sì fẹ́ máa jẹun social media lọ. Ó ti wá late. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? It's now late. Ó ti bọ́ àsìkò tó jẹ́ kó jáde tán, kó sọ̀rọ̀ kí gbogbo ọmọ Yorùbá pàtẹ́wọ́ fún ẹ pé yes, pọ́mọ akíní ẹ ò ṣe é. Nǹkan tó ń ṣe ni olóyìnbó ń pè ní medicine after death. Kódà bí Abíọ́lá ṣe tukú tipẹ́tipẹ́ yẹn sìn, kí èèyàn kan wá rógùn, kó wá ní àrùn kílẹ̀ ló ń ṣe Abíọ́lá ń gbà ẹ̀ ná, kí wọ́n ní àpé orí ń fọ́ ni, kó wá ní kó gba paracetamol kan lọ fún Abíọ́lá. Ṣé òkú lè lo paracetamol ni? Nonsense.
Bí ajá gbogbo ìfọgbọ́n ọdún sáyẹn ní fàájì ní fún ìmọ̀jọ́.
Ṣé ń gbọ́?
Gbogbo yíyan yíyan tẹ́ ẹ ó bí ọmọdé kéwú, gbogbo yín wá from A to Z yẹn, ẹ̀wọ̀ 1,000 tó ń wo mọ̀mọ́ mọ̀mọ́ bá kí mọ̀mọ́ gan tó sọ̀rọ̀ bí wọ́n tó ṣe é, tó bá wá sí bí orí program ọmọ Yorùbá Nation, 2,000 plus àti wà bí millions èèyàn ti dúró di mọ̀mọ́. Ẹ ó wù yín tẹ́ fẹ́ sọ mọ̀mọ́ di mọ̀mọ́ agbolé ni, champion ni, ẹni tó ń go international ni. Ó wá wù yín tẹ́ mọ̀mọ́ fẹ́ mú wà láti national, tẹ́ fẹ́ sọ di local mọ̀mọ́.
Ṣé ń gbọ́?
Mo ti yànda mọ̀mọ́ fún yín. Mo ń ṣe program sẹ́mi èèyàn tó ń wò mí. Hello, gbogbo bẹ́ẹ̀ ṣe ní kó tó máa flag mi. Ẹ̀yin ṣe é kọjá.
Ṣe gbọ́n ń ṣera wọn gan.
Mo ń gbọ́ ní ìṣẹ́jú kan. Ọ̀tá kọjá. Daddy mi, mò ń gbọ́ ní ìṣẹ́jú kan.
Ìjọ ẹ̀rí pé tó ṣẹlẹ̀ láyé nísìnyí òun làwọn táwọn.
Ẹ má sọ wípé àwọn ọ̀tá o. Fúnra ẹ rí bó ṣe ránṣẹ́ kan wọn nobody tó pè wọlé pé a ṣé kìí ṣe ọmọ tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n gbogbo ẹni mò ń wò, kò sí anybody tó pè wọlé pé ṣé kìí ṣe ọmọ tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí program ló sọ̀rọ̀ ṣé kìí ṣe dágbéjá, kí ló ṣẹlẹ̀? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń pè fún àkíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá mi sọ gbogbo yín lẹ́sàn-án rẹ̀. Àìmọye èèyàn náà ti ń pè mí, ah, what is going on? Àwọn kan rí lágbájá níbí, à ń rí, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, what is going on? Àní kò sí kankan, kò sí kankan. Gbogbo yín wá pátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo yín náà lẹ́ ń rí wọn, kò sẹ́ni tó sọ̀rọ̀. Tẹ́ bá wá ń pè, tẹ́ bá ń sọ pé kínní kan èṣù ni, ẹ ti rí èṣù tẹ́lẹ̀, kí ló dé tẹ̀ lọ síbi tẹ́ṣù wà tẹ́lẹ̀? Ẹ ti rí ibi tẹ́ṣù wà, kí ló dé tẹ̀ lọ ọ̀dọ̀ èṣù tẹ́lẹ̀? Ṣùgbọ́n tí elégbò bá ń jẹ ṣinṣin, ẹ kì í sọ̀rọ̀. Tí eṣinṣin bá wá ń, tí elégbò bá wá ń èyí tó ń pa jẹ, ìgbà yẹn lẹ́ẹ̀ máa sọ̀rọ̀. But ìgbà tó ń tẹ́lẹ̀gbò mú eṣin tó fi sa jẹ́ ẹsẹ̀ àbí tẹ́ eṣinṣin jẹ lẹ́gbò, nobody talk. Àbí ta ló sọ̀rọ̀ lóyún? Nobody. Ṣùgbọ́n tẹ́lẹ̀gbò bá wá tó bẹ̀rẹ̀ sí jẹ, tó ń bìsẹ́ ní eṣinṣin ló ń jẹ, bó ṣe rí nù, bó ṣe rí gẹ́gẹ́. Mi ì tí ì dé, òun bọ̀ preamble mo kọ́kọ́ ṣe lọ́wọ́. Mi ì tí dé, mi ì tí tẹ̀bí, ó kù díẹ̀ máa gbé tán, tá a tán náà rẹ́ẹ̀dì gidi.
Ṣé ń gbọ́?
Á tán náà rẹ́ẹ̀dì gangan gidi, á tán náà rẹ́ẹ̀dì wà lẹ́ẹ̀kan náà ni.
Ṣé ń gbọ́? Ṣe rí, ó wù mí kí n continue àwọn voice note yẹn, ṣùgbọ́n kó má bàa wà boring, torí pé mo rí pé ó wà lively gidi gan. Mo rí bẹ́ẹ̀ ṣe ń share lọ́tún, tẹ́ ń share lọ́sì. Ẹ máa kọ comment yín sí comment section. Ṣé èèyàn gbọ́dọ̀ fìtìjú kárùn ni? Mo ti sọ pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, but tó dà pé yẹn máa jẹ́ next program, but kíkọ̀ yán ọ̀rọ̀ yẹn. Ó ní màá kan tó jẹ́ Igbo actor, òun àtàwọn Ọọ̀ni of Ifẹ̀ pàdé níbì kan, ó dẹ̀ náwó sí Ọọ̀ni of Ifẹ̀ báyìí. Mo fi Ọlọ́run búra fún yín, Ọọ̀ni of Ifẹ̀ dẹ̀ gba ọwọ́ yẹn. Ṣé àwọn ọba wa yìí, ṣé wọn mọ̀ pa ní àṣà ni? Àbí ṣé àwọn ọba yìí, ṣé wọn gbé nílẹ̀ Yorùbá ni? Tó bá tiẹ̀ gbé nílẹ̀ Yorùbá, ṣé wọn ka àṣà Yorùbá ni? Ṣé wọn mọ bí àwa Yorùbá ṣe ń ṣe nílẹ̀ wa ni? Mi ò bá wọn wí. Ìgbà tó jẹ́ pé ọba olóṣèlú ni gbogbo àwọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí, àwọn ló ń ba orúkọ àwọn ọba gidi jẹ́. Táwọn máa sọ lọ sọ̀bọ̀ ń sìn, Kẹ̀rí táwọn idiot kan máa sọ pé à wọ́n ń bú ọba, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò, nígbà tó jẹ́ pé orí yín ò pé. Kẹ́ ẹ̀ ronú bí èèyàn, torí tá a bá ń ronú bí èèyàn ni ẹ mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí, nǹkan tó tó àti nǹkan tó yẹ ni.
Masadi.
Ọmọ Ìgbò mélòó, ọba ilẹ̀ Ìgbò ńláńlá káwọn Ezegbo mélòó ni Yorùbá lè náwó sí? Ẹni tó jẹ́ lórí gbogbo ọba arúgbó ilẹ̀ Ìgbò, ó ṣọ́ọ̀fù mi gan pé Ọ̀ọ̀ni ò lè náwó sí kókó gbà, torí wọ́n máa ń ríra wọn báyìí. Kí ló wá dé tẹ̀ ẹ̀yin ọba, ẹ̀yin bàbá tiwa nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé tẹ́ bá tiẹ̀ jọ ọmọ ẹrú tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ ti dọ́ba? Ẹ wò ó, mi ìfẹ́ mẹ́nu lọ sí ògbó bẹ̀ yẹn, kì í yẹn máa jẹ́ next program. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Masadi kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù.
Àmín.
Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàmá gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó bá ọ rìn tó lóun ní jẹ́ kó rógòlò láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù.
Àmín.
Omẹ́sà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Daddy àti mummy, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtì nù. Tó bá ṣe é ṣe, oh my God, tí Jésù bí ni mo àwọn ìyanu tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n wọn náà lè gbìyànjú.
Don't lose hope.
Jájọ gbàdúrà. Jájọ gbàdúrà, má jẹ́ kó sọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lògùn ti borí ayé rẹ̀. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí jẹ́ gbàdúrà fún ọ, kí n lè sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gángan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ jẹ́ ká pe bàbá wa fún àdúrà, nítorí pé nǹkan tó dáa ó fẹ́ àdúrà, nǹkan tó tún dáa náà ó fẹ́ àdúrà. So kí wá nídìí tá a fi máa rí àwọn bàbá tọ́lọ́run lò báyìí tí a ní lè pè wọ́n? Fẹ́yìn tó bá mọ̀ pé nírò lọ́wọ́ spiritual help, tẹ́lẹ̀ mọ̀ pé kẹfẹ́ lo abaláwo, aláwọn babaláwo náà, aláwọn aláàfáà bọ̀, pásítọ̀ lẹ́nu yìí. Fẹ́yìn tó bá yẹ pọ̀ náà Kìrìsìtẹ́nì lẹ́fẹ́ tọ̀, ẹ pé bàbá wa yìí. Ó rẹ̀ dá mi lójú pé iná máa jẹ́rìí sí Olúwa, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ti ṣe ń pè wọ́n ṣe ń jẹ́ ká mọ̀ pé nípa Ọlọ́run wà ń bẹ̀. So ẹ̀yin náà kẹ́ pè wọ́n, kẹ́ bọ́lọ̀ ń pàdé. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders like Onítìrí and Co, aka Alógún Màṣẹ́kà. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. God bless our father, Dr. Chief Commander Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho òòṣà. God bless our father, Emeritus Professor Stephen Adébánjí Akíntóyè. God bless me, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì Kálógún Màṣíkà. God bless Yorùbá land. Love you all. Gbogbo wa la ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ẹ bá wa like, love, share, comment. Ẹ ṣé.